Ẹ ti rí gbogbo àwọn ọmọ Fúlàní pátápátá tí wọ́n ti lọ ń commit? Ẹ ti rí níjọ́ kan kí àwọn bàbá wọn kan castigate wọn rí, kan badmouth wọn rí?
Never.
Ẹ ní rí. Wọ́n máa support àwọn ọmọ wọn ni because they are good father to their children. They are good leaders to their children. Àwa wá sọ pé a ní àwọn kan nílẹ̀ Yorùbá, alá ní àwọn kan tó jẹ́ pé they are so selfish, they don't even know what they need, they don't even know way forward. Wọn mọ ohun tó need, wọn mọ ohun tó fẹ́ láyé, wọn mọ ohun tó fẹ́ láyé. Ẹ wá, àwa wá ń blame àwọn people yìí pé àwọn olórí wọn ń support wọn títí di ọ̀túnla. Gbogbo àwọn olórí wọn láti A to Z, látòrí àwọn Babangida yẹn, you will never see any of them tó máa castigate àwọn guys yìí.
So bàbá wa.
N tí wọ́n ṣe ń bẹ̀rù Yorùbá mọ́ òun nìyẹn. Nígbà tẹ́ bá ní agbára kan, tẹ́ bá tiẹ̀ wá lo agbára yẹn níbi tí ẹ ti lò ó, tẹ́ ẹ ti fi dáàbò ra yín, ṣùgbọ́n nígbà tẹ́ bá lo agbára yẹn tó ẹ ti fi ṣẹ́gun yẹn, ẹ tí wà òkè, ó sì máa gbé yín nú pé kẹ́ lọ sọ fún wọn níta, kọ́ lè ṣe kíni, kọ́ lè ṣe sàdánkátà yín. Nǹkan tílẹ̀ Yorùbá ò ṣe ní ìbẹ̀rù mọ́, tí kò sí respect mọ́ nìyẹn. Ṣòye yín? Nígbà kan, gbogbo nǹkan tó gbogbo nǹkan tí irú kan tí bàbá yìí ṣe yìí, wọ́n ń gbé síta, wọ́n máa bẹ̀rù lẹ̀, wọ́n máa bẹ̀rù lẹ̀ yẹn. Kó jẹ́ àdúgbò kan nírú ẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n máa bẹ̀rù àdúgbò yẹn ni. Ṣùgbọ́n gbà tí gbogbo ilé ti jáde ń sìn, ṣé ká sọ pé tán bá sọ tán wá fún wọn lówó ni àbẹ̀wò ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣé rí ọ̀rọ̀ tí bàbá yìí sọ ló máa jẹ́ kí n kọ́ mi sọ̀rọ̀ kan. Mo lọ sí program kan, mi ní sọ ẹni yẹn, àwọn tẹ̀mọ̀ náà ni. Fúlàní kan jáde ńbẹ̀, ó sọ̀rọ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀, Fúlàní yẹn sọ pé àwọn bàbá wo ò lẹ́nu ọ̀rọ̀, pé nǹkan táwọn bá ṣe àṣebí, pé tó bá sọ̀rọ̀ pẹ́rẹ́, wọ́n máa gbé wọn tì mọ́lé, pé àwọn á gbé wọn tì mọ́lé. That is why jẹ́ pé nǹkan ń ṣẹlẹ̀ tí wọn kì í lè sọ̀rọ̀. Bọ̀bọ́ yẹn láwọn Fúlàní ni, ó ní gbogbo ilẹ̀ pápátá làwọn ní. Ó sọ̀rọ̀ lọ́rin náà, ó ní táwọn bàbá wa bá sọ̀rọ̀.
Ẹ ṣe wá send ẹ sí Mr. Adéyẹmí.
Mo kọ mi tiẹ̀, ọkọ mi ò tẹ́ lọ́bẹ̀ yẹn. Ṣó yẹ yín? Ó ní gbogbo ẹ̀ báwọn làwọn ní, pé tó àwọn bàbá wa tí kò àwọn bàbá wa tí wọ́n bá sọ̀rọ̀, báwọn máa gbé wọn tì mọ́lé. Ṣé ti gbọ́ ọ̀rọ̀ yẹn? Irú ẹ̀ lẹ wá sọ pé bọ̀bọ̀ Fúlàní yìí ń sọ pé òun sọ fáwọn èèyàn pé tí wọ́n bá attack wọn, káwọn náà attack padà. Àwọn bàbá wa wo ló lè sọ pé tí wọ́n bá wá, ẹ tẹ̀lé wọn padà? Àfi bú wọn, àfi bú àwọn bàbá wa. Afẹ́ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jí ni. Ẹ ta wá láyà, ẹ ta, ẹ ní àwọn ọmọ, ẹ ní àwọn ọmọ nílé, àwọn ọmọ tó ya pọ̀nrán nílé, àwọn ọmọ tí wọn ò gbọ́n kankan, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti gé etí ọ̀tún wọn lọ, òsì ló kù. Tó pé tẹ bá sọ fún un pé à Rashidi, àwọn ọmọ tó ń bọ̀ bá yẹn, ọmọ àlè ni wọn, ẹ lọ́nà wọn lẹ́gba, ẹ lọ́nà wọn lẹ́gba náà máa gbọ́. Tẹ bá sọ pé tó gan, ọmọ yẹn ò ní gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin gan fúnra yín, ibi máa jẹ, máa jẹ, máa jẹ, máa jẹ, máa jẹ lọ́wọ́ àwọn Fúlàní yìí. Ẹ̀yin gan ẹ ti gba fìlà lóra ara yín, ẹ ti fi dérúkún. Inú bí ẹ̀wà gan ta wà níbí, inú wa ò dùn. Ká má lè rí ẹnìkan nínú ọba tó jẹ́ tó máa sọ pé à.
Wọ́n lè ní ló ṣẹlẹ̀. Mr. Komau TV, please send it to me, please. Ẹ send it to me lórí +1 718 502 0 573 WhatsApp.
Ká má lè ráwọn bàbá tó máa sọ fún wa pé Tó máa fún àwọn Fúlàní ní wọ́n ní pé tẹ́ ẹ bá tún wá, tẹ́ ẹ bá tún wá, mo fi lè fàyè létí, tẹ́ ẹ bá wá ẹ̀ ní pé lọ. Irú ẹ̀ ni wọ́n lọ ṣe fún bàbá Ládọjà. Bàbá yẹn pàṣẹ pé ẹ gbọ́dọ̀ dá ẹran, ẹ gbọ́dọ̀ dá kí mọ́. Wọ́n lọ padà ta bàbá yẹn láyà pa fẹ́ nìkan tó máa ṣe. Ìyẹn ló fa ikú màmá tí wọ́n lọ tí ikú ìta àgbọ́dọ̀ máa sọ mọ́ tí wọ́n lọ ṣe abáṣubàṣu tó tí mú tó. Ah, in fact, so àwọn bàbá wa wo ló lè sọ bí Fúlàní ẹ̀ ṣe sọ? Wọ́n tẹ̀ tí wọ́n láyà, yàtọ̀ sí àwọn bàbá Sunday Igboho, yàtọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ jẹ́ kí wọ́n sọ ná. Ẹ mọ̀ pé náà àwọn ọmọ tó yọdí jẹ́ pé odi ni wọ́n, wọ́n ń dúró de kan jáwé sẹ́nu ni káwọn tó bẹ̀rẹ̀ wàhálà. Kí ló dé? Ṣé bá ṣe máa wò tó máa pa wá tọ̀ rè? Ṣé bá ṣe máa wò rè?
Ṣé bá ṣe máa wò ní?
North lọ, North náà ti ń pa wọ́n, North ni wọ́n ti ń rape wọn, North náà ti ń jọ lórí. Ṣé kò ti wọlé Yorùbá báyìí? Ó ti wọlé. À ń gbọ́ pé ń dúbù yàn ni, wọ́n ń dúbù yàn ni ní North ni. Ṣé wọ́n tí wàá ṣe nílẹ̀ Yorùbá báyìí tá a ti gbọ́ wọ́n ti dúbù èèyàn? Ẹ dẹ̀ dákẹ́, ẹ̀ ń wò. Ẹ̀yin bàbá wa, tí wọ́n bá bẹ̀ bọ́n ṣe ń pa wá yìí sí, ọmọ mélòó lẹ fẹ́ kó gbìjà yín tó bá wọlé tọ̀ yín?
Irú bàbá ọba tí wọ́n pa ní ṣé ní ti pa àbótí gbàgbé tó ń pa lẹ́jọ́ mẹ́ta yìí, tó ní wọ́n jọ yìnbọn bàbá yẹn kò wọlé, wọ́n gidi bàbá wọn so bàbá ni. Tí àwọn ọmọ gidi, àwọn ọmọ tó ti gé létí lọ, àwọn ọmọ odi tí wọ́n bá wà pẹ̀lú àwọn bàbá yẹn náà, ṣé wọ́n máa láìṣe kan tó ń ṣe fáwọn bàbá yẹn?
God bless you.
Bàbá yẹn tẹ̀ ìjà rábúrábú. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, tí ẹ bá ń ṣe pé ẹ máa ṣàfẹ́rí mọ́, ẹ jọ̀ọ́, torí ẹni tó bá délé ló máa ròyìn.
Kọ́ máa ṣàfẹ́rì, kọ́ dẹ̀ máa ṣe àṣẹ. Ẹ máa wá àṣẹ tó gbóná. Ẹ̀yin bàbá wa tẹ wà ń lé bẹ́ẹ̀ bá yẹn ń ṣe gbé, ẹ máa ṣàfẹ́rì, ẹ máa ṣe àṣẹ tó gbóná tẹ̀lé táwọn láṣẹ pé kọ́ bẹ̀rẹ̀ sí ní para wọn.
Torí ẹni tó bá délé ló máa ròyìn.
Nǹkan tí Fúlàní yìí sọ nìyẹn náà. Ó náà sọ fáwọn èèyàn wípé ẹni tó bá wà láyé ló máa ròyìn. Bàbá tó pa, ọba tó pa yẹn dùn mí gan ni, ó dùn mí gidi.
Ṣó parọ́ ni? Àti pé
Ẹ̀yin tẹ́ ń pè ẹ ní sọ̀rọ̀, máa pè yín padà.
Tí wọ́n bá sọ pé Fúlàní must go, kí ló máa ń ta wọn lára ń bẹ̀? Kí ló máa ń mú un? Kí ló máa ń mọ́yàwó tí wọ́n já?
Bí tí problem ti wà nìyẹn o. 19, wọ́n dẹ̀ ní 19, wọ́n dẹ̀ ní 19 state, 19 state lẹ́ní náà.
Kí ló mú wọn?
Àwọn ta ní state mẹ́fà dẹ̀ tí wọ́n á ní wá lára.
So ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Èmi tí mo kéré náà, ọmọ yín ni mo sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ti àwa náà láyà. Ẹ sọ fún àwọn Fúlàní ẹgbẹ́ tó bá pé wá wọn ní pé lọ, ẹ ní àwọn ọmọ tó ju ọmọ wọn lọ. Ẹ wo nǹkan tó ń sọ fún àwọn ọmọ yẹn ọjọ́ wọn ń bì mọ́ wo bí àwọn Fúlàní, àwọn bóyá Fúlàní wọn, bóyá mọ́là ni wọn. Tẹ bá ní nǹkan tó ń gbé jáde tí wọ́n ń test Yorùbá wuyì.
I have money, mo ní fídíò yẹn lọ́wọ́.
Àwọn bá jiná tó lójú mẹ́rin, wọ́n ń tẹ̀sẹ̀ gidi ni. Wọ́n sọ fún yín ni pé
Àwọn ìbọn tó wà lọ́wọ́ wọn máa yìn lè wọ ẹ o, tó bá yìn.
Ìbọn tẹ́ kí wọ́n yìn gan, wọ́n yìn gan, wọ́n gbé àwọn kan fúnra wọ́n gbé wọn.
Tó bá kódà tó bá ní ayẹta, tó bá yìn lù ẹ, máa fọ́ orí ẹ mọ́gìrì, tó máa bọ́ta nínú ẹ̀. These people are not joking o, they aren't joking, please.
Eléyìí ń ṣe àwọn ta oníṣòwò ojú ẹ fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ níbi tó bá balẹ̀ sí àtúkà ni.
Arise TV gan ṣù ẹ̀.
Ẹ̀yin bàbá wa, ẹjọ́ tó Ọlọ́run, ẹjọ́, àsìkò rèé.
Ó wà lórí péjì Kóyèkì gan, ẹ lọ wò lórí Kóyèkì, kó wà lórí péjì Kóyèkì.
Yorùbá wuyì, tèmi nìyẹn.
Ẹ ṣe.
Kẹ́sì nígbà tó ń sọ̀rọ̀, ṣé nígbà táwọn àwọn sójà tó ti lọ síbẹ̀ kọ́ bẹ̀ sí ní pa àwọn tó ń ṣe protest yẹn?
Ẹ àwọn tẹ̀ lọ síbẹ̀.
Sọ fún yín ni pé tá a bá ń sọ ẹ ní jẹ́ kó sọ, ẹ máa ní bẹ́ẹ̀ kọ́. Àwọn tí wọ́n nílùú ló sọ fún yín yẹn. Ṣòro ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà Nàìjíríà, ẹrú lẹ̀ ń ṣe, ẹ̀ kì í ṣe ẹ̀ ń yálégbé ni o.
Ẹ ṣe bàbá wa, ẹ ṣe gan ni, thank you sir, ẹ ṣe. Ẹ̀yin tó wà lórí TikTok, ẹ má send request, mo fọlọ́run bá bẹ̀ yín, please don't send request, because ẹ wo èèyàn tí mo ti gbé wọlé, Mr. Adéyẹmí nìkan náà ráyè do, everybody ń drop ni. So kí wàá ní mo fẹ́ ṣe? Ẹ ń send request, kò sí wọ́n ní tó máa power tap, kò àlè gbéyàn wọlé. Mo ti gbẹ́ nìkan wọlé, Gàníyà, mo ti gbẹ́ ìmọ̀ èèyàn wọlé, wọ́n drop. So I don't want to disturb myself, please. I'm sorry, ẹ má bínú lórí TikTok o. I am sorry o if I bring anybody. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa. Ẹ dẹ̀ kí n ṣàlejò lórí page. Ẹ ní sùúrù sẹ́, ẹ ní sùúrù sẹ́, ẹ kí n ṣàlejò lórí page. Ẹ ti pè wọlé lẹ́ẹ̀kan, ó yẹ kẹ́ dúró fún wa, ẹ máa pè yín padà. Ẹ wá ń pè, ẹ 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 ń pè, kò dá bẹ́ẹ̀.
Lẹ́yìn náà mo dá dúró, wọ́n ní bóyá ẹ ti wà pẹ́ yìí.
Wà ń gbọ́ yín sà.
Ẹ má bínú.
Ẹ sà.
Ẹ kó ojú ẹ̀ta tí mi pè yín. Mò ń wo àwọn program yín dáadáa.
Ẹ ṣé sà.
Ṣùgbọ́n àwọn èsì tí mo fẹ́ ó gbé mi nínú díẹ̀. Nísìnyí mo wá list ẹ̀ gan ni. Ẹ fún mi ní time bí ìṣẹ́jú 3.
Ok, àfọyín ìṣẹ́jú 5.
Ẹ máa gbọ́ o.
Àfọyín ìṣẹ́jú 5.
Ẹ̀hẹ̀n, ó dà. Ṣe rí nípa àwọn ọba wa tẹ̀sán nípa wọn lásán àtàwọn ní àná tàná tí mo gbọ́ àwọn ọba àtàwọn gómìnà kankan nípa ààbò kankan. Láwọn kó ṣe láwọn ọba wa tẹ̀ ń sọ yìí. Àwọn ọba yìí, èyíkéyìí tí ò bá ti tí ó pé kò tí kò mọ́lù ní ti ń ṣèjọba rẹ̀, ní ti ń tọ́jú ààfin rẹ̀, tọ́jú àwọn olórí rẹ̀. Ẹ bàbá lọ́dọ̀ jẹ́ nítorí tó tán kó tó dérò òye ni. Lójú ò lè pàṣẹ ẹnu ẹfi kálù. Sẹ́yìn gbádùn mi kẹ̀? Ẹnu ẹfi kálù yẹn tó pé ó ti tó tán.
Àpẹẹrẹ yín sà.
Àtọ́ba tẹ́lẹ̀ ò tó jọba ni. So gbogbo àwọn yòókù tẹ̀ rí yẹn, wọ́n dóye tán, wọ́n wá wọ́n sì máa wá gold, wọ́n sì máa fún wọn ní oil kìíní ni. Ẹ̀dígẹ̀ ẹ̀sìn àti pé wọ́n sì máa fún àwọn Fúlàní màálù níjì ọ̀jẹ́ ni wọ́n kálù. Wọ́n wá ń fi ẹ̀ẹ́dín tí wọ́n ṣe dáadáa o. Tẹ́ gba owó táwa ń sọ yìí, ẹ rí i pé àwọn Fúlàní ò ní dọ́dọ̀ wọn, àwọn màálù wọn ni wọ́n fi ń kọ́fà wọn. Ẹ ti rí kẹ̀, àwọn ti wà pẹ̀lú Fúlàní, Fúlàní ò ní pa wọ́n. Tẹ́ ọba tí Fúlàní bá ti lọ pa ọba tí ò sí pẹ̀lú àwọn Fúlàní yẹn, tí ò fún wọn màálù dà, tí ò lẹ́ẹ̀kan ní Fúlàní lọ attack.
Ẹ̀ ń gbádùn mi kẹ̀?
Àwọn pẹ̀lú yín sà.
Ẹ wá jókòó yé wọn pé àwọn ọba náà táwọn ń sọ yìí o, kí wọ́n mọ́ gbàgbé ní tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá àti Álímì. Ẹ̀rí mo sọ̀rọ̀ yẹn náà ní last time kan mo dá níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, nípa sórí ọ̀rọ̀ bàbá Tinubu, president wa, olódòdẹ ọmọ olódòkùnmọ̀, bàbá yìí mò ń sọ yìí o.
Bàbá mi ọmọ lọ́dọ̀ sledgehammer.
Ọmọ olódò sledgehammer òun fẹ́ sọ yìí. Àyíbá sọ ń bàbá pé káwọn náà rántí pé gbogbo àwọn ọmọ tán kó rọra lónìí, MC Olúọmọ èsà Haúsá kì í ṣe Fúlàní, Yorùbá ni o. Ẹ̀ ń gbádùn mi kẹ̀?
À ń gbọ́ yín sà.
MC Olúọmọ kì í ṣe Fúlàní, kì í sì ṣe Haúsá, Yorùbá ni. Bàbá Sunday Igboho Òòṣà tí wọ́n pè wọlé nísìn, ọmọ wọn náà ni, Yorùbá lòun náà. Dán bó ṣe wá lẹ̀ kó le tó ní rò pé wọ́n lọ pa ọmọ Fúlàní kan kó máa mọ dáàbò bò wọn, kó máa jẹ́ ọmọ wọn lẹ́yìn wọn tó jẹ́ ẹ̀mí ọkàn wọn, kó lè dúró lẹ́yìn wọn, kò sí. Àwọn tó wà lẹ́yìn wọn ti politic ni. Àwọn tó jẹ́ ẹ̀mí wọn pé ọmọ mi léyìí tó bá le tán màá ní wọ́n jáde, àwọn Yorùbá ni. Sẹ́yìn gbádùn mi? Tó fi jẹ́ pé tán bá lọ kán máa wẹ̀yìn wò ni mò ń sọ fún wọn yẹn pé Yorùbá náà ni ó padà daṣọ bò wọ́n. Yorùbá tí ó daṣọ bò wọ́n yẹn náà làwọn náà wà tọ́jú ilé dẹ̀, wọn tọ́jú ilé wọn yìí o. Tiwọn náà ní ẹlẹ́gbẹ̀ẹ́ kan.
Bàbá, 5 minutes, 5 minutes la fún yín, ẹ ti lò 7 minutes o.
Onímọ̀sẹ̀ ń tó kẹ́kẹ́, ọ̀rọ̀ méjì kan wà tí màá sọ fún yín.
Ó yẹ bá wa sọ méjì yẹn láàrin 2 minutes sà, láàrin 2 minutes
sà. Tẹ́ bá fẹ́ sí bàbá wa Sunday Igboho Òòṣà àti bàbá Olúbàdàn. Ń sọ yẹn kàn yín ni. Tẹ́rí gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ sọ̀rọ̀, òun fẹ́ bá a sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta rẹ̀, point ẹlẹ́ẹ̀kẹta ní wọ́n tá à ń sọ̀rọ̀ lórí page yín, lórí platform yìí. Ẹ jọ̀ọ́, ẹ dákun, gbogbo tá a bá ń sọ, tó bá ti jọ́rọ̀ àṣírí tí ó ran Yorùbá lọ́wọ́, ẹ sọ fún Yorùbá pé kó gbé sábẹ́ aṣọ. Kẹ́yìn náà wá ní bóyá kẹ́ ní àwọn bóyá fún yín tẹ̀ ń lò yẹn, àwọn tá a bá sọ tó jẹ́ abẹ́ aṣọ, ẹ register ẹ̀. Tó bá register ẹ̀, ètò ẹ̀kẹ́ sẹ́yìn bàbá Sunday Igboho àbí bàbá Olúbàdàn láwọn tá a tó dó tán, àbí bàbá Olúgbọ́n tó dó tán tì wá àwọn ẹ̀yàn send ẹ̀ sí wọn. Àmọ́ ẹni tí yóò mú mọ̀ràn tí ó sọ wá láǹfààní wá, tí ó di pé lọ síwájú wá sórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Tó tá a bá ti wá ń sọ lórí platform yìí ní jáde jáde tá à ń sọ síta báyìí tí gbogbo èèyàn ń gbọ́, àríbí nǹkan tá à ń lọ, gbogbo tá à ń sọ yẹn náà lọ́mọ ṣe wọ́n lọ́mọ ṣe plan dé wá ní níwájú. Ṣẹ́ẹ́tìrì báwọn ó jẹ́ táwa sọ̀rọ̀ sọ̀rọ̀ lórí platform yìí. Dán ibi tí mo fẹ́ lọ tí màá fi parí ẹ̀ kí n tó lọ sọ ọ̀rọ̀ tí mo ní màá bá yín sọ pé ẹ bá ń sọ fún bàbá wa Sunday Igboho àti bàbá Olúbàdàn, ó ní tí àwọn alágbára wa ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó yé wọn pé àsìkò rẹ̀ tó yẹ kí wọ́n fi agbára wọn hàn fún gbogbo àgbáyé, kí ṣe fún Nàìjíríà yẹn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan bẹ tó jẹ́ Yorùbá. Ẹ jáde kẹ́ ẹ jẹ́ wọ́n mọ̀ pé nǹkan bẹ tó jẹ́ Yorùbá nípasẹ̀ àwọn tẹ́ bá perform, àwọn ìgbésẹ̀ tẹ́ bá gbé nìsín tó jẹ́ nǹkan ìyàlẹ́nu ní gbogbo ayé mọ̀ pé àti nǹkan bẹ tó jẹ́ Yorùbá. Ẹ jẹ́ n ṣàpẹẹrẹ kan fún yín níbi tẹ́mi wà ní Côte d'Ivoire, nígbà tí Gbàgbó tó wà lórí oyè, kí ẹni tó débẹ̀ tó gbàjọba, nígbà tó fẹ́ lé kúrò, ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín. Ẹni tó kù lórí oyè sọ pé tóun bá mọ̀ pé èèyàn ń bẹ ni, òun ò bá ti ra irinṣẹ́ èèyàn lòun bá rà. Ẹ gbádùn mi kẹ̀? Ẹ ti mọ ìtumọ̀ tó sọ àwọn tó wá bá wọn jagun yẹn, tó bá yẹn tó àwọn olóyè jagun yẹn, ìkánjọ́ rẹ̀ mi tó sọ yẹn fún mi pé ó ní àwọn ó lẹ́ni tó gbà lóye, ó ní kò ra irinṣẹ́ fáwọn, ó ṣùgbọ́n àwọn tìbílẹ̀ làwọn. Ó ní gbogbo àwọn tó wà lórí machine wọn kan, ó ní gbogbo wọn táwọn bá ti súnmọ́ wọn, wọ́n ń bọ́lẹ̀, wọ́n ń sá lọ ni. Àwọn ọ̀bọ wọn kankan làwọn ń gbà làwọn tó fi ń bá wọn jà. Ẹ̀ ń gbádùn mi kẹ̀? Ọ̀rọ̀ mo ń sọ fún àwọn ọmọ Yorùbá yẹn sáré ké tẹ gbogbo nǹkan tó ń gbà lọ́wọ́ wọn tó ń kó lọ sórí tẹlifíṣàn à ní ìdí ẹ̀. Tẹ́ ẹ bá ti mú wọn, tẹ́ ẹ ti tẹ́ ẹ kẹ́ ẹ ṣe fún wọn tán, tẹ́ ẹ fún lẹ́tọ̀ọ́ wọn tán, ẹ gbà bọ́ yẹn, ẹ kó fáwọn tó bá jẹ́ ọmọ tó jẹ́ tiwọn táwọn ẹ̀kọ́ tọ́jú ẹ̀ sí. Táwọn náà àwọn fowó ra tiwọn ni, àwọn gbà lọ́wọ́ wọn ni. Táwọn gbà ká máa store ẹ̀ pamọ́. Táwọn náà fèsì wọn tó bá yà tó bá di pé ọlọ́mọ ọmọ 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 nìyẹn. Ẹ gbádùn mi kẹ̀?
Pẹ̀lú yín sà.
So àwọn bàbá wa tó jẹ́ alágbára yẹn sìn, kí wọ́n jáde, àsìkò tí gbogbo àwọn ẹfẹ́ mọ̀ wọ́n rè, ẹ jẹ́ kó yé wọn bẹ́ẹ̀, kí ṣe pẹ́ nìkan ní ọ̀sán fún wọn. Sẹ́rẹ̀ tó wà lẹ́yìn Ibrahim Traoré ní Burkina, bàbá kan bẹ lẹ́yìn rẹ̀, tó bá dé fìlà ẹ̀wù dáadáa, ó ní gíláàsì kan níwájú fìlà kékeré báyìí ní gíláàsì yẹn kàrí báyìí ní, ó ní four corner báyìí. Gíláàsì yẹn ó lè wo Ìbàdàn sí Èkó.
Bàbá wa, ẹ má tú Traoré because ẹni tí gbogbo wa nífẹ̀ẹ́ ní Áfíríkà ni, president gidi ni.
Sẹ́ríkẹ̀ dán ẹni tó wà lẹ́yìn tó bá ṣe tó òkúta lásán tó bá fọ́n báyìí bí bọ́ǹbù ni yóò lọ bá àwọn tó wà lọ́hùn. Àwọn tiwa náà ní tójú bẹ́ẹ̀ lọ.
Ẹ mọ̀ pé
Ẹ̀sọ́ wọn di statue káyọ̀ tó lọ mọ̀ wọn tó bá yá kó tún jẹ́ nǹkan tó wọ́n mú wá fún wa alágbára rẹ̀ dán. Ẹ jẹ́ n bá ń sọ̀rọ̀ mẹ́sọ̀ fún bàbá wa, ẹ bá yín lẹ̀.
Ok, kó tó dípa máa yín yẹn lẹ̀ fún yín, mo fẹ́ sáré rán yín létí pé lọ́rọ̀ ti ìjọba Traoré, Ṣé mo pé Traoré, ó pé mùsùlùmí ni, mùsùlùmí tó dẹ̀ ń kírun ni.
Mùsùlùmí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó fi àyè gba àwọn oníṣẹ̀ṣe ìlú ẹ̀. Even lára àwọn tí wọ́n ń sọ, àwọn oníṣẹ̀ṣe pọ̀ lára àwọn tí wọ́n ń sọ ju àwọn army lọ, ju military lọ. God bless you. Ọlọ́run ṣèlú yẹn lẹ́yìn wà. So àwọn tí wọ́n ń sọ tó ń jẹ́ oníṣẹ̀ṣe, wọ́n pọ̀ ju àwọn tí wọ́n jẹ́ military tí wọ́n ń sọ lọ. Ìyẹn ò sí ní Nàìjíríà. Number one yẹn. Number two, àwọn àáfàá kan bọ́ta ní few months ago ní Burkina Faso. Wọ́n ń sọ wípé àwọn wọ́n ṣe ọdún ìṣẹ̀ṣe, wípé ká ṣe ọdún Ọya ní Nàìjíríà sí. Wọ́n ṣe ọdún ìṣẹ̀ṣe ní Burkina Faso. So àwọn àáfàá àtọ́lá àwọn èèyàn wa tí wọn ò mọ̀ ni, àwọn àáfàá kan bọ́ta, wọ́n ń pe kíní ẹni ṣíríkù báwọn bóyá náà fẹsẹ̀ fọ́ kòkó ẹbọ yẹn. So now àwọn àáfàá yẹn, bí mo ṣe ń sọ fún yín yìí, wọ́n kó wọn lọ kóòtù straight ni. Wọ́n kọ́kọ́ lọ test ọpọlọ wọn, ṣọpọlọ wọn ń ṣiṣẹ́, ọpọlọ wọn ń ṣiṣẹ́. Wọ́n kó wọn lọ sí court, wọ́n ti dà wọ́n sẹ́wọ̀n. You can Google it. Three imam sent to jail. Ẹ̀wọ̀n ni wọ́n lọ sẹ́wọ̀n because wọ́n bú àwọn oníṣẹ̀ṣe ìlú wọn.
Kì í ṣe pé dájọ́ gan direct ni, dájọ́ wọn ní kan direct náà gbọ́ sẹ́wọ̀n.
Ok, wọn lọ court.
Wọn lọ sẹ́wọ̀n pọ̀.
Mo kàn pé wọ́n jail wọn ni.
Ìjọba gbé wọn, wọ́n ti lọ, ìjọba gbé wọn sì lọ dà wọ́n sùn ni. Nílẹ̀ Faransé, ìyẹn burú ju kán dájọ́ èèyàn lọ. Tẹ́ tí wọ́n dájọ́ èèyàn nílẹ̀ Faransé, oníjọ́ tó jáde lọ síbẹ̀, wọn tiẹ̀ tí ì dájọ́ ẹ̀ rárá. Ó lè ọkọ̀ lọ́dún 10 ná, níwọ̀n tó máa dájọ́ fún 40 years. Ṣe nílẹ̀ Faransé tó wọ́n kọ́ dà ọkọ̀ mẹ́rin wọn tiẹ̀ dájọ́ ẹ̀ ná, pé kán tiẹ̀ dájọ́, kán tiẹ̀ dájọ́. Wọ́n tó wà lẹ́wọ́n tó máa fẹ́ pé Ọlọ́run jẹ́ tiẹ̀ dájọ́ mi, tó wọ́n fẹ́ kán tiẹ̀ mú jẹ́ kan lọ dájọ́ mi. Tó tí màá tó wọ́n dájọ́ ẹ̀hún, ó lè ló 40 years níbẹ̀. Bó ṣe rí nílẹ̀ àwọn Faransé ń bì nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun gan, bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín gan.
Sọ fún bàbá wa Sunday Igboho, ó ní nǹkan tí mo fẹ́ fi ránṣẹ́ sí wọn, ìfẹ́ kí wọ́n hàn sí àgbẹ̀yàn, ẹ bá yín lẹ̀. Ẹ bá yín lẹ̀. Àló?
Mo ń bọ̀, ẹ ní sùúrù, ẹ má ti sọ̀rọ̀. Mo fẹ́ sáré ṣe nǹkan rẹ̀.
iPhone 5 disconnected. Ready to connect.
À ń gbọ́ yín. Okay. Bàbá mi, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ó wà, ó ṣe kinní díẹ̀. Ṣé lè pè mí tí má parí show, kẹ́ pè mí ní ìṣẹ́jú 2, no, 5 minutes tí má parí show. Ó ti yé mi, ó yé mi. Ẹ ṣe gan. Nítorí pé àfíìsì káàbọ̀ jàre, ó wá lánàá àti jẹ́ kó yí, a tún máa jẹ́ kó yí ẹ lénìí. Ó ní fàbú ni àfíìsì lórúkọ ẹ. So you know, àfíìsì, you know why I will not, tí mi fi ní bínú sí ẹ? I have a video here that I will play for you, àfíìsì, tí mo ṣe ní bínú sí ẹ, because torí orúkọ ẹ gan ni mi ṣe ní lè bínú. Anytime tó bá wá sórí show, tá bá ti ní sọ bá ti ní fàbú, mi ní fẹ́ lè bínú sí ẹ, because this is how you guys were brought up. Give me a second. I'm gonna play a video for you. Kí n tó wá fi video bọ́n ṣe brought yín up ní. Let's play it.
Màálù, ọjọ́ tó bá fi lè mọ̀ pé Ànábì wa Muhammad, òjíṣẹ́ ńlá, ó ti jáde kúrò láàrin àwa mùsùlùmí, ọjọ́ òun náà ni ò ní gbà ká pọ̀ wọ́n mọ́, because yóò mọ̀ wòó pé ní ẹni tí ì ti júmọ̀ yín lára náà ló ti ṣaláìsí yẹn, tó fi mú àwọn ewúrẹ́ wọn mọ̀ pé Ànábì wa Muhammad ti jáde láyé. Ọjọ́ tó bá fi lè mọ̀ pé Ànábì wa Muhammad, ọjọ́ òun ni wọn ní gbà ká pa àwọn mọ́. Sọ pé sallallahu alaihi wasallam, ànábì tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ ni ẹni tá a.
Ẹ bá wa sọ sallallahu alaihi wasallam.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Wọ́n yẹ brought yín up nìyẹn, so I will not be angry with you.
Ejigbe jegbe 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 jegbe. Ah. Allahu Akbar ooo.
Ẹ sọ pé sallallahu alaihi wasallam, Allahu akbar. Ẹni tí wọ́n sọ fún pé ìjọ tó bá tó yẹ àwọn màálù bá mọ̀ pàánà bíi ti kú, kò ní wọn nígbà kan pa wọn mọ́. So this is how you guys were brought up. So kò ní bí mi nínú tó bá ní pé irọ́ ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni, àwọn bàbá yìí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n rán lọ sẹ́wọ̀n, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ojú wọn ní, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n rán lọ sẹ́wọ̀n, ojú wọn lélẹ̀ lórí YouTube.
Àwọn mẹ́ta tí wọ́n rán lọ sẹ́wọ̀n òní, àwọn ìmáàmù yín nìyẹn. Ó ti rí wọn àfíìsì lórí péjì àwa ò kí ń parọ́. Àwọn bàbá yín tán rán lọ sẹ́wọ̀n nìyẹn nítorí pé wọ́n tako ìṣẹ̀ṣe ilẹ̀ Burkina Faso. So wọ́n jẹ́ kó mọ̀ wípé Burkina Faso ẹlẹ́bọ làwọn, ẹ̀wọ̀n straight. Aláwọ̀ alákòbà lèmi ṣe lè bínú sí yín tí bá ti rórúkọ yín bíi àfíìsì, àṣìṣì, ṣáídì tẹ bá sọ̀rọ̀, tí bá ti rántí fídíò yìí, mi ní lè bínú sí because that's how you were brought up. Ìjọ tí màálù bá mọ̀ pàánà bíi ti kú, ìjọ yẹn ni òní kò nígbà kan pa wọn mọ́. Wèrè.
The two people.
Ní sùúrù bàbá yìí, bàbá wa, à ń pè yín padà, ẹ bá wa gbé call o. So Àfíìsì, I love you. Welcome to this page, welcome to Yorùbáwùyí platform. Lórí bíbí àwa la máa fún ẹ ní ọpọlọ. Kì í ṣe ọpọlọ màálù ti kú o, kì í ṣe ọpọlọ ànábì ti kú o, a máa fún ẹ ní ọpọlọ original. Bàbá wa ti pè yín padà, ẹ gbé call, ẹ ká pẹ̀lú mi. We will try and give you the original ọpọlọ. Ẹni tó bá wọlé sọ, ẹ bá wa mute jàre lórí TikTok. Ẹ bá wa gbóhùn sókè. Mr. Káyọ̀dé, má bínú, a máa drop yín tẹ́ bá ti lè bá wa mute àráyè yẹn bíbí. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi, ẹ̀ ní dààmú. Hello.
Èmi ní màá pín padà tó bá parí.
Oh, ẹ má bínú. Ah, bóyá ẹ ń lo iṣẹ́ ẹni tàbí pé ẹ̀ tún wá pè padà. Ẹ mọ̀ láti wọlé sórí TikTok, tẹ́ bá ti bá wa mute, a máa ń drop èèyàn bíbí yìí ni o. Àráyè àti pariwo o. No time for ṣeré can be whatever. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa bí ìyá wa ni.
Now ẹ mo rí kí ni fídíò yẹn tó máa send ẹ̀ sí yín.
Fídíò wo?
Tí mo sọ, tí èmi ni mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo ní pé mo rí bàbá kan tí wọ́n interview ẹ̀ lórí kinní kankan.
Ok, ẹ ṣé gan, bá wa send ẹ. Ẹ ṣé gan, thank you, sir. Lórí bíbí tẹ́yìn bá ti wọlé, tó bá ti mute, a máa ń drop onítọ̀hún. Ẹ má bínú, àfi ṣakọ à ń bínú lórí show yìí. A kàn ní protocol, ní discipline wà lórí show yìí. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí, sir.
Hello mà.
Ẹ ló à ń gbọ́ yín, sir.
Ẹ káalẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí, bàbá wa.
Yes ma.
Mo mẹ tó pè Mo mẹ tó pè wọlé.
Èmi ni mo send message. Tí mo sọ pé àwọn Fúlàní yẹn ní Conakry, wọn ò lẹ́nu ọ̀rọ̀ ń bẹ̀.
Ẹ ní Guinea, bẹ́ẹ̀ ni.
Ṣe get good. Then wèrè kan tó ń sọ pé tẹ́ play kí ni wọ́n sì tẹ́ kí wọ́n wo match Cristiano Ronaldo lánàá ní ṣé no lánàá bí jẹta ní Cristiano Ronaldo ó ń play Saudi Arabia and see àwọn guys wọn wà ní stadium tí wọ́n borí nínú àwẹ̀ láwà yìí, wọ́n borí, wọ́n dẹ̀ wo, wọ́n wo football ní stadium ní Saudi Arabia ní club mbẹ. Àwọn tó tún wá wà ní àwọn guys tó wà níbi official kíní wọn, wọ́n tó sẹ́gbẹ̀ẹ́ máa yẹn Arab ní ọmọ Saudi. Àwọn guys yẹn níkà náà wọ̀, wọ́n borí wọn níkà níkà pẹ̀lú T-shirt club náà wọ̀ ṣẹ́gẹ̀. So àwọn Yorùbá kórìí wọn pé kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn. Culture àwọn èèyàn ni, is culture. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn, is culture àwọn èèyàn. Oníkálukú ló invent, I mean, ló develop nǹkan tó fẹ́ on his own. Tẹ bá gbé atlas, ìlú pọ̀ lọ jaburata. Ibòmíì gan wọn ò bá Christian exist, bá Muslim exist, wọ́n ń ṣẹ̀sìn wọn lọ, wọ́n dẹ̀ ń live, wọ́n gbé gbèsè ayé gidi. Ẹ̀rẹ́ so gbogbo ìtàn jà fún yẹn kò wúlò. Ká jà ká gbára wa yẹn ní original. Àwọn sẹ́ràn Fúlàní, kò sí kankan tó jẹ́ ọmọ Nàìjíríà nínú wọn. Ìyá mi, tẹ́ bá lọ sí Guinea Conakry, ẹ rí wọn. Tẹ́ bá lọ sí Mali, ẹ bá wọn. Guinea Bissau, ẹ bá wọn. Ní Senegal, tẹ́ bá wọn tí èyí tó jẹ president Senegal tẹ́lẹ̀, Fúlàní ni. Wọ́n ti lè dànù. Wọ́n ní àwọn onígbà tí Fúlàní jẹ president ìlú wọn mọ́.
Even in Ghana. Even in Ghana, Niger, Ghana.
Tó ti léwó rẹ̀ dànù, Fúlàní náà ni òun náà lé dànù gbà yẹn. Nǹkan tó ń ṣe eléyìí ṣe Nàìjíríà lòun náà ṣe níjẹ́ tó ń kó gbogbo àwọn resources níjẹ́ tó kó fáwọn Faransé nígbà yẹn tó fi pa àwọn èèyàn níbẹ̀ tó di pé àwọn overthrow.
Àráyè jàre, máa wọlé ẹ̀ ní mute. Kí ni gbogbo pálapàla yìí náà?
Káwọn èèyàn wa kàn jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Kò sí Fúlàní tó jọ ọmọ Nàìjíríà, kò sí. Nàìjíríà ò ní Fúlàní, gbogbo wọn wá láti ta ni.
Wọ́n ní even in Central Africa, wọ́n ti lé wọn.
Àní kò síbi tán ti wọ́n, even àwọn tó wà ní Cameroon, Jẹ́rí kan wà tó ti rule wọn ní Cameroon tẹ́lẹ̀, wọ́n pè ní Àìjò, ọmọ Mali ni. Èyí tó wá wọlé láìpẹ́ yìí nígbà tó fi ń jà Cameroon lọ́jọ́ 3 yìí, ọmọ Fúlàní ni. Bó ṣe ó dà pé wọ́n á já wọn sí pé wá, ẹ jẹ́ fi má tó ti wà ń bẹ̀ yìí lẹ̀. Ọ̀gbẹ́ni tẹ́lẹ̀ jà fún pé Fúlàní Fúlàní máa ní tó bá fi lè wá, bó ṣe ń ṣẹlẹ̀ Nàìjíríà ló máa ṣẹlẹ̀ lọ́dọ̀ ní Cameroon ló. Wọ́n yà fi bàbá yẹn lẹ pé bàbá yẹn kò bá máa lò ó. Wọ́n ní tó bá kó gbà tó bá kó kú dànù pé àwọn ò tiẹ̀ jà mọ́. Bìkọ́ tó wá ọ̀dà pé Fúlàní ní pé tó bá wọlé òbọ̀n yẹn ṣe é jẹ́ ṣe máa pààyàn náà lọ́dọ̀ yín oníkàlùkù.
Nàìjíríà ti wá di tó fi ń ṣe sample káàkiri ń sìn.
Ìyá mi, kò ń ṣèlú, ó kàn dùn pé àwọn èèyàn wa wọn rìn káàkiri níṣẹ́ náà bá ti gbé nú tá ti gbé àwọn onúgbẹ́ káàkiri yìí, a mọ̀ pé Nàìjíríà ò ń ṣèlú for long, kò ń ṣe ìlú, but èèyàn ní láti jáde. Ṣẹ́rẹ́ tó kò lẹ́kọ̀ọ́ tó wá sí Amẹ́ríkà, tó kò l'Amẹ́ríkà, tó kò lẹ́kọ̀ọ́ tó wá sí Japan, tó kò lẹ́kọ̀ọ́ tó wá sí Europe, kò mọ nǹkan tó ń pè ní ìgbádùn, kò ní nǹkan tó ń pè ní freedom. Nàìjíríà nìkan ní gbogbo àwọn olùburúkú yẹn wà. Àwọn ẹ̀mọ́ ìlú tó pé wọ́n live bí wà tí wọ́n léèyàn wà ní Europe, wọ́n sì wà láfíríkà. Côte d'Ivoire, tẹ́ bá léèyàn sí ẹni mo parọ́ kò fún mi pé Côte d'Ivoire tó ń pè ní Abidjan, ìyá mi, mo ti gbé bẹ́ẹ̀ rí. Tó ń bá ní bọ́ọ̀sì máa lọ ní 12 on the dot, mo fi Ọlọ́run ṣẹlẹ̀ rí. Tó ń bá ní 12 on the dot ló máa lọ. Tó ẹ pé èèyàn méjì ló wà nínú bọ́ọ̀sì, bó ṣe ẹ sáà mú bí bọ́ọ̀sì transport bus bó ṣe máa ń tóbi tó. Tó ẹ pé èèyàn méjì ló wà nínú ẹ, 12 on the dot yẹn ó ń gbé ọ lọ nìyẹn. Ibù kẹ máa sáré bọ̀ báyìí, kẹ máa náwó sí wọn, wọn á ní kẹ lọ mú next one, wọn ní dáhùn, wọn ní dúró fún yín, wọ́n ti close ilẹ̀kùn, wọ́n ti lọ nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá wa. Thank you so much, we appreciate it. Ó dàbọ̀ sá, ẹ ṣé gan, adúpẹ́. Ẹ jọ ẹhùn Kildin, ẹ bá wa sọ̀rọ̀ sókè, ẹ bá wa power tap lórí TikTok. Ẹ kàn ń send request, mi rí yín gbé wọlé, àwọn tí mò ń gbé wọlé ń drop. Ẹ bá wa tẹ thumb up lórí YouTube. Ẹ jọ, Facebook, ẹ bá wa tẹ lọ́wọ́ láì bọ̀tì Facebook 10, ẹ jẹ́ ti di 10. Àwọn wèrè ń flag page mi, ìyá ń jẹ yín. Ẹ bá wa sọ̀rọ̀ lórí Queen, ṣe wà ń bẹ̀ àbí ẹ àbí kí ló kọ yín? Abẹ́fẹ́, bá wa gbóhùn sókè.
Yes, ma. Ẹ káalẹ́ ma.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Yes, ma. Ẹ kú ètò ma. Ṣé rí nǹkan tí mo rí sọ síbẹ̀ ni pé a lot of things tó happen, mo fẹ́ sọ pé àwọn bàbá wa àtàwọn ìyá wa yẹn náà ló fẹ́ cause ẹ̀ díẹ̀. Due to pé wọ́n ti rà wọ́n, so ẹ̀sìn ó ti rà wọ́n, so ó ti jẹ́ kí á gbàgbé àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá. So tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wọ́n mú wá ni. Kò sí Yorùbá ò lẹ́sìn, Yorùbá ò lẹ́sìn, so wọ́n mú wá ni. But àwọn bàbá wa àti ìyá wa, so a lè sọ pé wọ́n ṣàṣìṣe náà, so wọ́n ti kó wọn ní papá mọ́ra.
Bàbá wa, ṣé ẹ gbọ́ topic tá à ń treat ṣá?
Rárá, mi gbọ́.
Topic tá à ń treat ni wípé ìjà ṣẹlẹ̀, Fúlàní kan pa ọmọ ìlú ní Plateau, so àwọn ọmọ ìlú wá dìde, wọ́n ń ṣe protest pé àwọn ò ní gbà. So chairman wọn, lára àwọn olórí àwọn Fúlàní elders, ó wá lọ síbẹ̀. Ó ní àwọn ọmọ tí wọ́n ń ṣe protest yẹn, ó ní ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, ó ló ju ẹ̀ṣẹ̀ ẹni tó pààyàn lọ. Ṣe ti gbọ́? Àwọn tó ń ṣe protest, wọn mú gidá ní, wọn ò sùn lé, wọn ò sùn kankan, wọn ò pààyàn, wọn ò ṣe kankan. Ó lẹ́ṣẹ̀ wọn, ó ló ṣẹ̀ ju ẹ̀ṣẹ̀ àwọn tí wọ́n Fúlàní tó pààyàn lọ. Ó ní because wọ́n ń disturb community. Ó nígbà tẹ́nìyẹn ti pààyàn yẹn, ó yẹ kí wọ́n dúró kí ìjọba wá mú onítọ̀hún kán ṣe ìdájọ́ ẹ̀ ni. And òun tún wá sọ fún àwọn Fúlàní o pé àwọn northerners o, pé ẹ má jà o, ẹ ṣe jẹ́jẹ́ o, ṣùgbọ́n téèyàn bá wá bá yín, ẹ make sure pé ẹ respond padà lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ò bí àárín yẹn yé yín. Ẹni tó sọ wípé táwọn Fúlàní bá pààyàn nílùú wọn, kán ní sùúrù kíjọba dé. Ó wá ní ṣùgbọ́n táwọn èèyàn bá wá sọ́dọ̀ àwọn Fúlàní, káwọn Fúlàní respond. So n tá à ń treat nìyẹn sà.
Ok, ẹ má bínú mà, mi ní lè sọ a lot nípa yẹn.
Ok sir.
Ọlá pé mi mọ.
Ok sir, ẹ ṣeun, ẹ ṣé gan, I appreciate yín. Ìyá mi, mo dúpẹ́. Abe abe, ẹ mọ iye comment tó ti bá mi kọ lẹ́nìí ni. Àwọn tó bá bá mi kọ comment, àwọn ni mò ń rí. Àwọn tó bá bá mi share fídíò mi, àwọn ni mò ń rí. Èmi gan mi ṣe wà yìí, mo ti lo mi gbọ́n kan bá wa mi tẹ̀ fi ń gbọ́ wá ń sálẹ̀.
Hello ma. Ẹ kú ètò.
À ń gbọ́ À ń gbọ́ yín sà, ẹ káàbọ̀ sà.
Ṣe rí àwa Yorùbá, a kàn máa ń try láti wà law abiding ni.
Mile 12 lèmi kọ́lé sí. Àwọn ará bí yìí, wọn ò ní wèrè. Ìdí àti tí mo sọ bẹ́ẹ̀ ni pé ó ní yíyà kan tó yẹ pé wọ́n ti máa ń ṣe oríṣiríṣi. Wọ́n máa lu aláboyún pa níbi ọjà yẹn tó máa ṣe oríṣiríṣi. Bẹ́ẹ̀ yíyà tí Yorùbá wa takú pé láyé ànígbà ẹ̀mí sùn o, wọ́n pa Yorùbá, Yorùbá náà pa wọn, bẹ̀ tí Yorùbá lówó wọ́n pa wọ́n gan, wọ́n pa àwọn ará bíi gan. Àtìgbà yẹn ni wọ́n ti jà ní Mile 12 yẹn mọ́. Ẹ lọ bèrè ọ̀rọ̀ tí mo sọ yìí, torí Mile 12 mo kọ́lé sí. Àwọn ará bíi yóò fojú bọ̀rọ̀, wọn ò fẹ́ ojú bọ̀rọ̀. Tó bá hápùn pé ó bá máa délẹ̀, ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú. Àbóyè yín sì, the only thing tèmi kàn rí ni pé bí ọmọ kékeré bá mú ìbọn lọ́wọ́, bí àgbàlagbà bó jẹ́ igi ló mú lọ́wọ́, a lè fi ìbọn ká fi wé igi. So ìyẹn ní gbogbo àlàyé tá à ń ṣe fáwọn bàbá wa pé if ká kán jẹ́ ká mọ ibi tí à ń lọ.
Call from 23.
Kékeré wo nǹkan tẹ̀ ń ṣe yìí bẹ́ẹ̀ tó dàbẹ́ ni pé wọn ò take everybody serious. Party náà ń lọ, wọ́n máa ṣe orí burúkú káàkiri. Ẹ wo ọba aláyé, wọ́n kì mọ́lẹ̀, wọ́n pa. Kí ló tún le jù yẹn lọ láyé yìí? So tí èèyàn bá dẹ̀ ní í jà, ṣùgbọ́n wọ́n máa sọ pé kán kúrò náà ni, but kán kúrò tí wọ́n ń sọ yẹn ń sìn, wọ́n ti ń ṣẹ̀ wọ́n lọ́dọ̀ wọn lọ́hùn.
Ẹ ó ní ẹ̀ṣẹ̀ Fúlàní must go bó ṣe protest yẹn, ó dẹ́ṣẹ̀ wọn ju ẹ̀ṣẹ̀ ní tó pààyàn lọ.
Orí ẹ̀ ti yí nígbà tó mú ọba aláyé tó wà ní ilé ọ̀dọ̀ ẹ̀, tí ìṣe kó lọ sóko, tó lọ sí mọ́lẹ̀, tó lù pa nílé ẹ̀. Tí àwọn aráàlú yẹn bá wá takú pé Fúlàní must go, torí wọ́n mọ àwọn èèyàn tó pa wọ́n, wọ́n á wá ní wọ́n sọ pé kí Fúlàní máa lọ. Nígbà tí èèyàn ní 19 state, tó àwọn tó ní five six state tó wá ń trouble, ẹ mọ̀ pé a ti kẹran mọ́ èrò ẹ, àbí kí ni gbogbo ilé yìí?
Call from
Ọlọ́run kó ṣàánú wa o.
Question wa ni wípé ṣé àwọn bàbá tí wàá lè bọ́tà sọ tí Fúlàní tí olórí àwọn Fúlàní yìí sọ, ṣé àwọn bàbá wa lè bọ́tà sọ pé tó má ti Tó bá ti wá bá yín, ẹ̀yin náà ẹ jà padà.
Wọn ò lè sọ. Wọn ò lè sọ.
Only they should respond immediately tó má ti wá.
Ọlọ́run má ṣàì bá wa fi orí jì Governor Akérèdọ́lù.
Akérédolú.
Kọ́lọ́run kó bá wa pa gbogbo àṣìṣe bàbá yẹn rẹ́.
Àṣẹ.
Àmọ̀tẹ́kùn tí wọ́n ń lò nísìnyí, tí ò bá jẹ́ bàbá yẹn, kò sí Kò sólórí kan tó jáde láti dúró ńgbà yẹn.
Kò ní sí.
Ẹ wo wọn bá gbogbo atrocity tó ń ṣe nísìnyí, ẹ wo nǹkan táwọn Àmọ̀tẹ́kùn yẹn tó ń gbìyànjú nísìnyí. Tí ò bá jẹ́ bàbá yẹn, wọn ò ní rí Àmọ̀tẹ́kùn yẹn ṣe. Èmi ò mọjọ́ tó fẹ́ bẹ̀rù dà, mi ò mọjọ́ tó fẹ́ sádà ẹ́, mi ò mọ nǹkan tó ń ṣe wọn o. Nǹkan tí ò dá kò lórúkọ méjì, kò dá ni. Ẹ wo àwọn people yìí lọ́hùn yẹn, wọ́n dẹ̀ ti mọ̀ wá. Èyí olórí wọn tó jẹ́ IBB, ó dìídì sọ pé àwọn Yorùbá ẹnu náà máa kàn máa ní. So tó bá ti ń sọ nǹkan, tó ti ń jẹ́ kán mọ̀ pé àwọn arábí yìí, wọn ò lè, wọ́n kàn máa fẹnu máa sọ̀rọ̀ ni, wọ́n máa sọ̀rọ̀. Ọjọ́ tẹ̀yìn náà bá ti dúró pé no, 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 a lè continue mọ́.
Bàbá wa bàbá wa ṣé káwa náà jà padà?
So àwọn náà mọ̀ pé yes,
Question mi nìyẹn.
A máa jà padà ní. Wèrè náà máa fi wo wèrè.
Kò jù bẹ́ẹ̀. Wèrè la fi ń wo wèrè, mo láti láti yẹ, wèrè la fi ń wo Wèrè a máa fi wèrè wo wèrè.
Wèrè náà máa fi wo wèrè náà.
Ẹ ṣé gan, thank you so much.
Because tó bá kó ẹjọ́ sílẹ̀, tán dá ẹjọ́ pé kí ni nǹkan tó kọ̀ sí wàhálà yìí in the first place. Ah, wọ́n ní wọ́n pa ọba kan, àwọn aráàlú yẹn náà dẹ̀ retaliate pé gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn kán kẹ́rù wọn.
Àwọn ẹlẹ́nu ni wọ́n lóńdó, wọ́n kàn máa ń fọ́n bú àwọn lóńdó.
Àbóyè.
Tó bá pé Kwara náà tó ti ṣẹlẹ̀, àwọn lóńdó ti máa bọ́ta lóńdó, àwọn ò kí ń gbà lóńdó, wọ́n pa ọba yín, wọ́n pa gbé lóńdó.
Ẹ ọdún mẹ́rin náà fẹ́ ṣe yẹn dà, wọ́n pààyàn lẹ́kìtì, wọ́n pa èrò ọba aláyé.
Kò sí ọkọ tó happen.
Ọjọ́ wo ni Yorùbá ṣé Yorùbá lè gbéra kó lọ sí north lọ́hùn láti lọ pa kínní, kó lọ máa pa south, kó lọ máa pa ẹ̀mà wọn?
Bàbá wa, ẹ ṣe ká tún gbé kọ́lù ẹ lómi. Ẹ ṣe Ẹ ṣe gan, ká tún gbé kọ́lù ẹ lómi.
Ẹ pé ètò mà.
Ẹ ṣe. Ẹ̀yin, I'm expecting the people of Akure North stand out of dídí náà. Ẹdín náà, Oǹdó, kí ló ṣe yín náà? Bàbá wa, ẹ ní sùúrù fún mi ìṣẹ́jú kan. Ẹ fẹ́ sáré béèrè question. Ẹ̀yin ọmọ Oǹdó, kí ló ṣe yín tó pa ọba yín àti ẹ̀gbọ́n pẹ́kẹ́ ọ̀fọ́ òfìrùlù gbá? Ẹ̀dẹ̀ máa fọ́nbù Oǹdó alágídí, Oǹdó àṣẹ dey play Èkìtì alpha market. Ẹ máa gbọ́ sókè, ẹ máa ọba yẹn dùn mí bí ẹni pé mo jẹ́ family ẹ̀ ló dùn mí burúkú burúkú.
Ẹ kú àsìkò yìí.
Àsìkò yìí nìyẹn sá.
Ṣe rí èmi bí ẹnìkan o, lóòótọ́ àgbàlagbà ni mí, àmọ́ tó bá ní kí gbogbo akayà bọ́ta lẹ́yìn, máa kọ́kọ́ máa wà nínú àwọn tó bá kọ́kọ́ jáde. Ìdí ni wípé láì ṣe wípé gbogbo wa bá yà síta, à ń tanra wa ní pẹ̀lú gbogbo eléyìí tá a kàn ń sọ yìí, àkànṣá ń sọ wípé ká mọ́ ṣaláì sọ̀rọ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, ṣó tèmi gan ṣe, mo kàn fi wá ń jí àwọn, mo kàn fi ń jíjà àwọn èèyàn mi kán má lọ rẹpẹtẹ ni, because ó máa dénjọ kan.
Ẹnìkan ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yìí pé tá a bá ti rí wọn, kán pa wọ́n dà sínú oko lọ́hùn. Tí àwọn náà bá wo pé 20 làwọn bá wọnú bíbà yìí, àmọ́ ń sìn yẹn, àwọn tó ń jọ padà bóyá náà mọ̀ bí ju 10 àbí 5 lọ. Tó bá dọ̀là, wọn á rò ó lẹ́ẹ̀mejì pé ẹ wá o, ẹ má jẹ́ ká tún gba bí o. Wọn á wọ̀nà bòmíì tán máa.
Bá ti drop yín ní sí àní gbé yín wọlé padà. Tẹ bá ti wọlé, ẹ bá wa mute ní sà, ẹ má bí.
Nígbà tí wọ́n pààyàn, táwọn ènìyàn tán pa èèyàn tí wọ́n tán ya síta.
Daddy mi, excuse me sir, ẹni tí mò ń sọ fún yín àbí tó lórí ẹ ṣùgbọ́n ẹ wo fídíò.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nínú
Mo ń ṣàwàdà ni, mo ń ṣàwàdà ni sir.
Sọ̀rọ̀ mi yé yín sí lẹ́yìn pé tá a bá fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀dọ̀ Yorùbá Wuyì láti máa rí ká tẹ̀lé ẹ̀ lẹ́yìn. Nítorí náà, Ọlọ́run lórúkọ Jésù, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀ àti wà àti fámílì ẹ̀. Nítorí náà, láì ṣe iṣẹ́ rí èmi tí.
Èrò pọ̀ lórí fóònù gan, èrò pọ̀ lórí fóònù gan. Mr. Afọ Amadu, ẹ bá wa on mute ní lẹ́yìn tẹ́ni tó wà lórí fóònù yìí bá ti sọ̀rọ̀ tán, ẹ̀yin ló máa kàn sá. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Hello, hello, ọ̀yá mi Yorùbá Wuyì.
Ẹ ní ṣàgbọ́ akó.
Ẹ kú iṣẹ́, kò ní rẹ̀ yín, kò ní sú wa.
Ọjọ́ ń ṣiṣẹ́ ní sà.
A máa dára sí ni. Ọba tó ń fún yín lóhùn, tó fún yín lókun àtagbára, kò ní gbà o.
Àṣẹ, àṣẹ.
Àwọn tí wọ́n máa ń bani láyọ̀ jẹ́, tí wọ́n máa ń bani láyé jẹ́, àwọn tí wọ́n ń bani láyọ̀ jẹ́, tí wọ́n ń bani láyé jẹ́, wọn ò ní ríran rí yín o.
Wà ṣe Èdùmàrè.
Wọn ò ní ríran ráwọn èso gbogbo àwọn ọmọ tó lọ.
Àṣẹ, àṣẹ Èdùmàrè, àṣẹ, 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 àṣẹ. Àmọ̀pẹ́ ń sọ̀rọ̀. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Fún yín wọn ayé wọn sẹ́pẹ́ máa pọ̀ jù. Ṣé gbogbo kínní àti sọ́sọ́sọ́, ó dìgbà tó bá ó dàbí ó dìgbà tó bá di pé wọ́n ń kanlẹ̀kùn tó ń mú ní kálukú jáde nínú ilé la máa tó mọ̀ pé a wà nú ewu. Ṣe rí àwọn tí àánú wọn ṣe mí jù púpọ̀ ní àwọn tó wà ní Lagos State, because gbogbo kò tiẹ̀ sí every nook and cranny ẹ̀ ló mà gbogbo Lagos State làwọn people yìí náà ti dominate. Ọ̀kadà tí ọmọ Yorùbá ò lè ṣe ní Lagos State, àwọn ni wọ́n ń ṣe, tí ò dẹ̀ sẹ́ni tó kó wọn mọ́ bó ṣe ń kó wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo márúwá, àwọn ni wọ́n pọ̀ ń bẹ̀ ń sìn, tó fi dé Ìjú ni o, àbí kí ló ń pe bíbà, gbogbo àwọn local government tó wà ní Ìkẹjà side, tẹ bá wá dé Tẹ́jú Oṣó ọ̀tún nílé lásìkò tá a wà yìí ní sìn ní kéré ibi kéré fún máa mọ̀ pàwọn ilé ní mission. Tí ó bá di gbàgbós ní ọ̀la, gbogbo àwọn tó wà ní àṣìṣe wọn safe. Kí n sọ pé bí Sùúrùlérè wọn safe.
Bẹ́ẹ̀ni.
So time bomb ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọba kan dáhùn, ọba kan ò dáhùn. Ṣèbí nígbà tó ń bá padà ìbọba, mi ò fi yọ wọn o. Ọba kan, ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ yín bí last 2 weeks, ọba kan ni wọ́n tún mú balẹ̀ yẹn. So káwọn tó kù má sọ àsùpara. So tá a bá ti ṣe tó yẹ ká ṣe lásìkò, ọlọ́mọ àyẹ̀kọ́ ju wá rí nǹkan tí ò yẹ kó rí.
Àṣẹ, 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 àṣẹ.
Tẹ bá ní pé a fẹ́ kó ọ̀pá jáde, ká má lọ máa yin ọ̀pá àbí ká má máa ṣá wọn ní nǹkan, gbogbo nǹkan yẹn, bàbá kan gbé kinní kan jáde, ẹnìkan ò gbé kinní kan jáde. Ẹni tó bá ní nǹkan nu ilé kó lò, ṣé ọlọ́pàá máa mú ẹni tí ò rí ni?
Ẹ̀yin tèmi, ẹ̀yin community, ẹ̀yin ará àdúgbò, ẹ̀yin ará ìlú, ẹ jọ̀ọ́, ìfúnra lóògùn àgbà. Wọ́n ní pásá òfurufú.
À ń gbọ́ yín sà.
Hello.
A pẹ̀lú yín sà.
Ẹ̀hẹ̀n. Ohun ní àwọn bàbá wa láyé àtijọ́ àtàwọn agbára ni wọ́n fi ṣiṣẹ́ ló fi dùn ṣe làwa fi rí pé bìkan nílùú wa. So tó bá jẹ́ pé àwọn nǹkan yẹn wà, èmi ò ní kẹ́nìkan pariwo, mi ò ní kán fi ra wọn hàn. Èyí tó bá yẹ kán rán sínú afẹ́fẹ́, kán rán kárí iṣẹ́ ọwọ́ wọn. Èyí tó bá yẹ kán rán taroyin, kán rán kárí iṣẹ́ ọwọ́ wọn. Kò dìgbà téèyàn bíi 200 bá ń kú bíi ti Kwara, tí 33 ń kú, bí kinní kan ń kú, ká tó mọ̀ pé wọ́n wà láyé.
Ẹ
Ṣé ogun wa máa kú tán ní ká tó mọ ibi tá à ń lọ?
Tọ, ẹ ṣeun sà. Àwọn náà máa gbọ́ báyìí nísìnyí, wọ́n bá wa ṣe
Mo tún sọ lẹ́ẹ̀kan sí káwọn tó wà ní Lagos State kó má ṣàṣùpara ṣá.
Call from 23325.
Fún wa o.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, bàbá wa, ẹ ṣé gan. Ẹ jọ, ah, ok, Mr. Amadu àbí Mr. Afod, ẹ bá wa gbóhùn sókè. Afọ Amadu, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kálẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Akínyìn o, àkójọ méjì mẹ́ta.
Ẹ ṣeun sà.
Ẹ sì ṣeun.
Àdúrà wọ́n gba, inú owó dùn. Bí ọ̀rọ̀ tí mo gbọ́ tẹ̀ sọ, ó yẹ kí àwọn èèyàn wa, àwọn aráàlú náà, kí wọ́n dìde fún ẹni wọ́n pa.
Kí ló ṣe YouTube mi? YouTube, kí ló dé? Ẹ má má dákẹ́ àdúrà, má ti fẹ́ sọ wá fẹ́ gbé àdàlù lórí YouTube alẹ́ alẹ́ àtiwá. Ẹ má wulẹ̀ dára yín láàmú mi ní pẹ́ kó èyí tẹ̀ ń flag. Ẹ má wulẹ̀ dára yín láàmú mi ní pẹ́ kó lórí ìṣó. Ẹ má nira yín lára, ẹ má gbé sókè, ẹ má rí.
Ọwọ́ tí wọ́n fi ń tẹ flag, ọwọ́ burú náà ni wọ́n máa já sí fún wọn.
Àwọn wèrè wèrè ní súnà wọn. À ń gbọ́ yín sà.
So tèmi o, ó yẹ káwọn èèyàn wa kí wọ́n dìde bí bàbá wa ti sọ̀rọ̀ tán níṣẹ́ agbára jọ ohun ní kí wọ́n fi bá wọn sọ̀rọ̀. Wọ́n bá ti fóun bá wọn sọ̀rọ̀ bí ìgbà mélòó kan, ó ti tán. Ṣèbí wọ́n ní wọ́n bá wọn mú nǹkan kan dání, wọ́n mú nǹkan kan dání, wọ́n sì bá wọn sọ̀rọ̀. Tó kú lọ kú lọ, tó ya wèrè lọ ya wèrè lọ.
That is it.
Ọba tán nǹkan kò ní ìdí ká pariwo síta. A sì lágbára mẹ́tọ́ bá jẹ́ pé láàrin ara wa, láàrin ẹbí síra wa ní ìsáàmà síra wa léṣe, ó yẹ káwa Yorùbá gan ká ronú.
Ẹ ṣeun gan bàbá wa, ẹ pé 3 minutes ní ti pé. Mr Yorùbá jí má sọ, bá wa gbóhùn sókè. Yorùbá jí má sọ, ẹ̀wọ̀n mute o.
Àkó àtàárọ̀.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ jọ̀ọ́, inú mi dùn pẹ̀lú láti bá yín dá sí ètò lálẹ́ yìí.
A wà pẹ̀lú yín o. Ó di pàfẹ́ network ni, ó di pàfẹ́ network ló ṣe. Agbára ẹ̀yìn ń kọ́ ewé lọ́ba, kí lẹ mìínú o? Àmọ́ túmọ̀ nǹkan tẹ mìínú o, ewé lọ́ba. Bàbá bá gbósókè lórí fóònù.
Ìyá mi, ẹ káalẹ́.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ ní dààmú o.
Àsìkò nìyẹn o.
Ẹ ṣeun.
Ṣe rí program alẹ́ yìí, ọ̀gbẹ́ ẹ̀rín ẹ̀ tó ṣẹlẹ̀ ní Plateau yìí?
Tí ò tí ì sí.
Ó yẹ kí ṣe rí.
Ẹni sùúrù, bàbá wa lórí fóònù, ẹni sùúrù.
Gbogbo ẹ̀ ò tí ì lè ṣe sí.
Ẹni sùúrù, Yorùbá jí má sùn, Yorùbá jí má sùn. Hello.
Ẹ wo sí fún àmú Lagos Island.
Hello, Yorùbá jí má sùn.
Fúlàní ni. Ẹ lọ sí findings dáadáa, Fúlàní ni o. Ibi tí ìṣòro wà nù. Ẹ wo àwọn bí ẹ wo irú level yẹn tó jẹ́ pé Fúlàní ló wá ń darí ibẹ̀ yẹn. Ẹ wo level yẹn, wo bó ṣe rí.
Bàbá wa máa pè é padà kí wọ́n waste credit yín.
Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, kò sí bí Yorùbá àti Fúlàní ò ṣe ní jà. Sẹ́mọ̀ Yorùbá àti Fúlàní ti dàrí. Ọlọ́run sì ní kí Yorùbá ó kápá Fúlàní ọdún náà lọ́hùn. Eléyìí tí ń bọ̀, èmi nígbàgbọ́ pé Yorùbá àti Fúlàní ò sì jà 100 ní 100% á jà gidi. Fúlàní tẹ̀ ń sọ pé kí tí ọba kan sọ wípé kán fòun bá sọ̀rọ̀, àwọn náà ní nǹkan o.
Wọ́n ní nǹkan.
Tọ́lá wa ti fèsì wọn rí, àwọn náà ní nǹkan.
Wọ́n ní nǹkan.
Tó jẹ́ pé ẹni tí ò bá jẹ kánú, ó sọ ó kò í sì fẹ́ nìyẹn láti pàdé Fúlàní lójú ọ̀nà. Because tẹ bá yìnbọn sí Fúlàní sí tẹ́niyàn náà bá dúró dáadáa, ìbọn tẹ̀yìn sí Fúlàní ọ̀hún, tẹ́niyàn bá nẹ́tíwọ́ọ̀kì ni. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́, ẹ má gbọ́ wa nínú ilé, à ń gbọ́ yín, ẹ má gbọ́ wa nínú ilé, à ń gbọ́ yín, ẹ má gbọ́ wa nínú ilé, à ń gbọ́ yín. À ń gbọ́ yín o. Wọ́n ń gbọ́ wa nínú ilé, ohun tí mo ti sọ látẹ̀kọ́ náà rí àtìlẹ́ lórí.
Ìbọn tẹ̀yìn ẹ̀ka yìnbọn lásán sí Fúlàní ni. Wọ́n lè pèyàn lé pé nǹkan mà ti sọ mọ́ ń lé, nǹkan mà ti sìyàwó. Ajá o pẹ̀lú Fúlàní torí mi mọ̀ tó dájú. Ṣùgbọ́n kí ìṣe bí ṣe ń gbóná yìí là á ṣe jà. Yóò ní àwọn nǹkan kan tí ó ṣáájú kíjà ò tó ṣẹlẹ̀. A lè ṣàyédé sọ pé agbómijà kaná pẹ̀lú Fúlàní lójijì. Àwọn ètùtù kan bẹ tí wọ́n ṣe ká tó fèsì Fúlàní. Tó sì tẹ́lẹ̀ sí tó sì dá mi lójú pé kò sí ààbòrè Fúlàní.
Àṣẹ.
Wọn sáré wá láti ìlú bàbá wọn kán máa dàlú tiwa láàmú. Ọlọ́run sì gbà fún wa.
Àṣẹ.
Èdùmàrè ó gbà fún wa.
Àṣẹ.
Àwọn tó láyé wọ́n mọ̀ wọ́n gbà fún wa ńlẹ̀ Yorùbá. Ogun Fúlàní ò ní borí wa ńlẹ̀ Yorùbá. Àwa làákàpá wọn. Lágbára ìṣọ́ àṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Mi ò ní sọ jù báyẹn lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa Yorùbá jí wọn pẹ́ fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ka yín lára mọ́ network yín ó ń ṣe ségesège bẹ̀ ìwọ̀n bá tẹ́ ẹ sọ yẹn náà, adúpẹ́, adúpẹ́ gidi gan ni, because ọ̀rọ̀ wà ní àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, a rí àwọn ọ̀rọ̀ mú níbẹ̀. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ló ìyá mi.
Ẹ ṣeun.
Ó ṣe máa di páfẹ́ lórí tèmi. Ẹ má jẹ́ ó di páfẹ́.
Ìwà yín ò dáa ni.
Ẹ kíní tẹ́ ẹ ṣó yẹn ni gbogbo wa àtàwọn bàbá tá a láàánú náà fi máa mọ̀ wípé disappointment ni gbogbo wọn pátá. Èmi ò bá àwọn bàbá àtàtijọ́ láyé, èmi ò mọ wọn bọ́n ṣe ṣe, but èmi ò rò pé báwọn bàbá àtàtijọ́ ṣe.
Ah. Kí wàá ló dé báyìí? Nàìjíríà, Nàìjíríà, ẹ bẹ̀rẹ̀, ẹ dé, ẹ dé Nàìjíríà. Aláìwèrè ní súnà tó wà ní network lẹ́ni o, wèrè ní súnà ẹ̀.
Ẹrù ẹ̀yin dàyà mi. Ṣé rí, if I am to rate these people, these Fulani people, màá rate wọn ní alẹ́ yìí as one of the best tribes so far. Ẹ wo gbogbo, hello ma. Hello.
À ń gbọ́ yín sà. Ẹ má gbọ́ wa nínú ilé, ó máa ń fa problem.
Èmi ò gbọ́ yín nínú ilé o, mo wà mí, mo lọ, ẹ wò ó, mo lọ dúró síbì kan tí mo ń.
Ó dà, à ń gbọ́ yín, ó dà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ̀yàn fẹ́ sọ̀rọ̀.
Ṣé ẹ rí Tí ẹ ti rí gbogbo àwọn ọmọ Fúlàní pátápátá tí wọ́n ti lọ ń commit, ẹ ti rí níjọ́ kan kí àwọn bàbá wọn kan castigate wọn rí, kan badmouth wọn rí?
Never.
Ẹ ní rí. Wọ́n máa support àwọn ọmọ wọn ni because they are good father to their children. They are good leaders to their children. Àwa wá sọ pé a ní àwọn kan nílẹ̀ Yorùbá, aláà ní àwọn kan tó jẹ́ pé they are so selfish, they don't even know what they need, they don't even know way forward. Wọn mọ tó need, wọn mọ tó fẹ́ láyé, wọn mọ tó fẹ́ láyé. Ẹ wá, àwa wá ń blame àwọn people yìí pé àwọn olórí wọn ń support wọn títí di ọ̀túnla. Gbogbo àwọn olórí wọn láti A to Z, látòrí àwọn Babangida yẹn, you will never see any of them tó máa castigate àwọn guys yìí.
So bàbá wa, òun ti ní àwọn Fúlàní tó bá ti wá, káwọn ẹni tó bá ti wá fáwọn Fúlàní, káwọn Fúlàní wá fún wọn. So kí lẹ máa sọ fún àwọn ọmọ Yorùbá?
Straight away, kí ni àwọn bàbá ti wá rí?
Kí ni ẹ̀yin máa sọ fún àwọn ọmọ, kí ni ẹ̀yin máa sọ fún àwọn ọmọ Yorùbá? Ìfàwọn bàbá wa sílẹ̀ for now, ẹ má pa àwọn bàbá wa, ẹ fi wọ́n lẹ̀ fún Fúlàní. Kí lẹ fẹ́ sọ fún wa?
Àwọn tó rí wọn ti burú, àwọn tó rí wọn ti burú dànù.
No, you know it's not
Wọ́n ti pa wọn dànù tán dànù, àwọn olórí, àwọn àgbà òṣì, àgbà má làbọ̀ òṣì, àwọn àgbà wèrè wo nìyẹn? Káwa náà ká máa ṣe fún wọn ni tá a bá lè ṣe, tán bá ní tún tọ́ka wa, táwọn tá a pè ní bàbá wọn, bàbá wa, táwọn bá ní tọ́ka wa síta, káwa náà máa ṣe.
Ó dà, ẹ ṣe, ẹ ṣe ń bàbá wa, ẹ ṣe, àdúpẹ́.
Àwọn èèyàn kan ló lọ sílé olóyè tán lọ ń ṣe mọ̀, tán ṣe gbogbo ẹ̀. Àwọn bàbá kan kọ́ ló sá wọlé ńgbà tí gbogbo kinní lọ. Ìyá mi, ẹ wo, ẹ máa bẹ.
Mr. Olúfọlá ìfẹ́, bá wa gbóhùn sókè, ẹ bá wa power tap lórí TikTok yẹn ká lè ráwọn èèyàn gbé wọlé. Ẹ bá wa power tap, ẹ bá wa gbóhùn sókè, Mr. Olúfọlá ìfẹ́, àbí Olúfọ Square, whatever.
Ẹ káalẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sà.
Ẹ kú gbogbo ẹ, ẹ̀yin ọmọ bàbá Sledge. Ṣé ní nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé kọjá bàbá yìí sọ alákọ̀ọ́kọ́ yìí tán sọ́ọ̀sìn òótọ́ iná bẹ́ẹ̀. Ṣé nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ó normal kí àwọn bàbá Fúlàní.
Màámi Sarah Kuforiji, I love you for your comments. You give me like 50 comments or 200 comments on each show. Thank you, ma. Ẹ similar tí wọ́n appreciate yín, ẹ ṣé gan, ẹ má bínú.
Ó normal kí wọ́n máa support àwọn ọmọ wọn. Wọ́n ti sọ fún àwọn ọmọ pé àwọn fẹ́ gbalẹ̀. Nígbà tó bá sọ ẹ, ó normal náà, ó normal kí àwọn yẹn máa support wọn náà. Ṣé nǹkan tó wá bí nínú àwọn ọmọ Yorùbá, ṣé nígbà tá à ń ṣe tá a ti bẹ̀rẹ̀ ṣe pé Kóìkì sọ pé nǹkan tá a máa fi jà ó wà ní ọ̀dọ̀ wa. Ṣé rí nǹkan tó wá bẹ̀rẹ̀ ni pé èwo ni kẹ́ gbé kámẹ́rà kẹ́ máa fíìmù wọn? Ṣé tẹ́ ti rí àwọn ọ̀pá yẹn lára wọn, ẹ máa gbà á ni. Kò ní kẹ́ máa Kẹ́ tó máa yọ kámẹ́rà wọn pa yín, gbogbo ọ̀pá tó ń gbé dání, ẹ máa gbà, ẹrú lẹ máa lò fún wọn. Ẹ̀yin á tó máa fíìmù wọn, ẹ tó kó lé wọn lọ́wọ́. Nǹkan tó yẹ kẹ́ fi defend, tó yẹ kẹ́ fi àwọn àkóso tẹ́ máa fi ṣọ́ ara yín, ètò ẹ̀ wà ń kólẹ̀ fún wọn. Ẹ gbà lọ́wọ́ wọn, ẹ máa kó sọ àwọn fowó rà. Ṣé nísìn nígbà tó bá àwọn agbésùmọ̀ tó gbá àwọn èèyàn, alẹ́kẹ̀ wá sọ àwọn ransom, owó yẹn lọ fi ra ọ̀pá wọn yẹn. Ẹ wọ́n tó rẹ̀ tẹ̀lé ti rí, ẹ máa kó dání, ẹ máa gbà lọ́wọ́ wọn ni ẹ lẹ́ máa lò. Ṣẹ́rí tó ń sọ náà, àwọn tó wọ tata pupu wọn ní Èkó, gbogbo ẹ̀ àti sọ tipẹ́tipẹ́. Ṣẹ́rí ẹ ìsì tí wọn ibẹ̀ náà kó gbogbo ìbọn wọn sí, ó sì tiẹ̀ wọ́n mọ everything now. Bẹ́ẹ̀ yóò ní ká máa gbé kámẹ́rà, kẹ́ máa fíìmù wọn. Ṣe bí ìgbà tẹ́kiri, ẹ máa gbà wọn, ẹ máa gbà lọ́wọ́ wọn. Ètò bá dẹ̀ ṣe ẹ̀rẹ̀ ra tí a débi kan, ẹ ra, ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe fún wọn, ẹni wọn ti miss nìyẹn.
Period. Ẹ ṣe ń gan, bàbá wa, period.
Ṣẹ́rí period ni, period ni. Yẹ́rì ìtàn àwọn bàbá, ṣẹ́rí àwọn bàbá wọn tó ń fẹ́ gbọ́ràn, ẹ kàn lọ bá kán dẹ̀ lọ ṣe kíní fún wọn náà, ó ti tán. Ó tó.
Ẹ ṣeun sà, ẹ jẹ́ ká gbé kọ́, ẹ bá wa gbó sókè, ẹ bá wa gbó sókè lórí fóònù. Ẹ ṣeun sà, ẹ ti ń go fàfàfà, ó ti ń lọ fàfà, ẹ bá wa gbó sókè lórí fóònù.
Ọmọ àbúrò rẹ.
Ìyá wa Ìgbàwì, ẹ kalẹ́.
Ẹ ṣẹ̀ wọlé ní sà, ẹ ní sùn, ẹ bá àwọn yẹn lórí ṣó yẹn pẹ̀lẹ́, káàbọ̀. Ẹ má kí wa pa, ẹ má jẹ́ ìyá kí ni kú, ẹ bá wa gbó sókè lórí fóònù.
Ọmọ àbúrò rẹ.
Kí wàá ló ṣẹlẹ̀?
Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ bá yẹ kí wọnú yín o.
Tẹ bá wọnú tèmi, mi á máa wò yín, mi ní fún yín blow lẹ́nu.
Kí ló yẹ fà yẹn? Ṣé àwọn Fúlàní tí wọ́n ní ẹni tó bá ti wá fún wọn pé kọ́ dá wọn lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá ti wá fún wa náà, káwọn náà dá wọn lóhùn ni.
That's it.
Ṣé rí, wọ́n sì máa pa ọba sí o.
Kó di wèrè, kó di woro sí woro.
Ọba tó pa òtí tó, wọ́n sì máa tún pa ọba sí o.
Ah. Ṣé ẹ ń ṣàdúrà kan pọ̀ bá ní?
Ó dàbí ìsọ̀sọ̀ ni wọ́n á pa ọba ṣiṣẹ́. Ṣé rí, ọkùnrin sí gbàtà pa ọba yẹn sí, ọba alẹ́ Yorùbá wo lẹ́yìn tó sọ̀rọ̀ nù wọn? Wọ́n sọ̀rọ̀, wọ́n dákẹ́ ni. Gbogbo àwọn first class, gbogbo pápátá, wọ́n dákẹ́ ni.
It's so shameful.
Tó túmọ̀ sí pé ó dùn mọ́ wọn ni. Tí ò bá dùn mọ́, ó yẹ ká rí kan nu wọn tó ti sọ̀rọ̀ tó pé kí ni tó bá kẹ lágbájá lẹ́yìn, ó lè kẹta àbọ̀dọ̀ lọ́la. Wọ́n dákẹ́, wọn sọ̀rọ̀. Ṣé wá rí ìyẹn apá kan wá nìyẹn o. Tá a bá ń dúró de pé àwọn bàbá kan wọ́n gbùjà wa, àwọn bàbá kan sọ kíní kan fún wa, òun àbá yẹn wọn rí tiwa ro, self interest báyé wọn jẹ́ o. Bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ní pé ní Mile 12 níjọ́ kìíní àná, tó ní pé wọ́n pa àwọn Fúlàní, pé wọ́n lágbára, òótọ́ bàbá yẹn sọ o. Kì í ṣe pé ọ̀rọ̀ ẹnu, I was there. Tó di eyín sí Fúlàní ò rẹ̀ àfàwọ̀ Haúsá yẹn, wọ́n ní tó bá ti pé ẹ ti pa kan, ẹ pa kejì, ẹ pa kẹta, wọ́n máa ya ni.
Wọ́n máa ya.
Wọ́n máa ya, wọ́n máa ya ni. Ṣùgbọ́n nígbà tí ò bá sí ní sáfẹ́ fèsì wọn, àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ìjọba yẹn, àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ tán tó pé tí obìnrin bá ná ata tí ò bá rà, wọ́n tutọ́ sí lára, wọ́n pa nínú màtọ́fì yẹn. Ó kàn ná ata pé kò wá rà, àpagbé ni. Níjọ́ tí yóò bá síjú sí wọn, bá ṣe ń pariwo, tí yóò bá síjú sí wọn lẹ́nìí, ẹgbàá pé wọ́n máa fi lẹ̀ wálẹ̀. Ṣùgbọ́n n tó ń bá àwọn èèyàn lẹ́rù ni pé nígbà tó bá tí yóò bá síjú sí wọn, àwọn àbá wa náà ń tọ́ka wa. Ibi tá a ti níṣòro nìyẹn.
Tinubu ò ṣe nǹkan kan, Tinubu ò ní sọ̀rọ̀. Everybody tó bá ti wá fún ẹ, ìwọ náà ṣe tiẹ̀ padà.
Àwọn tó ń tọ́ka wa yẹn, ó yẹ kán back wa ni, gẹ́gẹ́ bí àwọn bàbá Fúlàní tí wọ́n ń back àwọn ọmọ wọn. Ṣùgbọ́n táwọn bàbá back wọn tó pọ̀ náà ń tọ́ka pé à láìsí wà nù ilé, ó wà ń bẹ̀, Lukman wà ń bẹ̀, Wàsíù wà ń bẹ̀, lọ mú wọn lé. So kìnìún yẹn ló ń jẹ́ káwọn yẹn mọ sásẹ́yìn. Fúlàní ò ní wéèrè wa ọlọ́.
Wàláì, Àwọn oníwèrè tó wà.
wọn ní wèrè tó wa. So tá a bá ń dúró de pé kíní kankan ẹ káwọn náà fèsì wọn, tó bá ti fèsì wọn, ká fèsì wọn. Nígbà tó bá di woro sí woro, ọlọ́pàá ọkẹ́ níbọ̀dì lórí social media ni.
Ọlọ́pàá máa kọ́
Tí wọ́n ti máa rí nìyẹn. So ẹ jẹ́ fẹ́rẹ̀ mi láàyè.
Ẹ ṣe gan, bàbá wa. Ẹsẹ̀ ń pè bá wa gbóhùn sókè. Ẹ ṣe gan, ẹ ṣe sà. Ẹsẹ̀ ń pè bá wa gbóhùn sókè.
Ẹ kalẹ̀, Yorùbá wuyì.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú topic tẹ́ gbé síta lórí ti Plateau yẹn. Ẹ mọ̀ pé ara wa Yorùbá gan ni, so ti ń ẹ̀kan ló eléyìí àti topic ni.
God bless you.
Nǹkan tó ṣẹlẹ̀ ní Ìjẹ̀jẹ̀, ní Ìdó local government ní Ìbàdàn.
Tẹ́ bá follow program yẹn lénìí yìí, you can't believe it pé àwọn, according to ohun tí àwọn ọmọ yẹn sọ nígbà tí gbajúgbajà nìkan lórí social media tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọn àwọn ọmọ màmá yẹn sọ pé àwọn ọlọ́pàá ní káwọn ọlọ́mú ibi tí àwọn Fúlàní ti ń dú ìyá àwọn lọ́rùn wá. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, send ẹ̀ sí mi ká lè wọ̀n wọ́n lè pè.
Ipe as evidence, kí wọ́n ṣe fídíò record ibi tí Fúlàní ti ń dú ìyá wọn lọ́rùn. Ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yìí ni mo ń sọ fún yín yẹn o. So wọ́n á tún sọ pé.
Ẹ dẹ̀ send fídíò náà sí mi. Ẹ̀sẹ̀ ń kò kí ló ṣe yín náà? Ẹ máa rí fídíò ẹ̀ ní send ẹ̀ sí mi.
Mi ò ní fídíò yẹn lọ́wọ́. Mi ò fẹ́ dárúkọ kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé kinní ni ẹni tó interview, ẹni tẹ́ ẹ Kí n mention Ẹ̀yìn ààrẹ Lájí Abbas.
Ta ni? Ẹ sọ. ẹ sọ, ta ni? Lájí Abbas, pàdí mi ni.
Yes, èní yìí, ọ̀rọ̀ èní yìí nìyẹn. So wọ́n ní pé àwọn ọmọ ìyá yẹn sọ pé èní ló díjeje. Àwọn ọmọ ìyá yẹn sọ pé wọ́n ní tí òkú yẹn bá ti bẹ, tó bá ti di ọ̀la, àwọn á bẹ̀rẹ̀ sí san wá 1,000 ní mọ́ṣúárì táwọn gbé sí. So wọ́n ní àwọn wípé ẹ̀gbọ́n àwọn tó lé àwọn Fúlàní lọ tí wọ́n sa ní àdá, yípa àwọn fẹ́ tender evidence yẹn, yípa àwọn ọlọ́pàá ní pé kò sí nǹkan tó kàn àwọn, ṣùgbọ́n kí wọ́n lọ mú fídíò record ibi tí Fúlàní ti ń dùn ìyá wọn lọ́rùn.
Àsìgbà tó ń dùn ìyá wọn lọ́rùn.
Exactly.
Ó ti clear.
Understand. So mo kàn fi sọ pé topic tẹ gbé ní ti jọ àmì ti Plateau yẹn, ẹ kàn lọ àsìkíní ni ara wa gangan ni só ti rùn eléyẹn dúró báyẹn. Sẹ́rí sẹ́rí mà, àwa Yorùbá, nǹkan ti bọ́ sí wa lára o. Ààrẹ tí mọ ibi tí náà yẹn ti bọ́ sí wa, kò tí ì jó síta báyìí, ó ń rú ni. Ẹ mọ̀, tẹ bá dáná sí kínní rice, èpo rice tàbí sawdust, iná á ti kẹ̀ nísàlẹ̀, ṣùgbọ́n ẹ̀ ní mọ̀ pé iná yẹn ti kẹ̀ nísàlẹ̀, ó kàn máa rúfin lókè ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ yìí ṣe rí for now. Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ńgbà tí tókè ọdẹ tó ṣẹlẹ̀ nígbà yẹn, ìhà kò kàn mí tẹ́ everybody kọ sí iná lélẹ́yìí. Ṣé òkè ọdẹ nìkan ló ń jorí ẹ̀ báyìí? Rárá. Ní Kwara, ní àmì ní Kaiama, just of recent, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, àwọn èèyàn tí wọ́n pa. But nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tàbí kí n sọ pé àwọn ọba wa tàbí àwọn olórí wa nílẹ̀ Yorùbá, ni pé tẹ́ ẹ bá lọ wo trend Kaiama, wọ́n ń pè ibì kan ní Wáwá, Kanji Wáwá. Kanji ni wọ́n ti múná wá fún Nàìjíríà. Kanji Wáwá, láti Wáwá yẹn, national park wà láti Wáwá, ó gba ibẹ̀ yẹn lọ sí Kaiama, ó gba ibẹ̀ yẹn lọ sí Kìsì Ìgbòho, ó gba ibẹ̀ lọ sí àgọ́ ààrẹ Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Ó gbà national park nìyẹn o. Ó gbà lọ sí, ó fẹ́ jáde sí Ọ̀yọ́ wá sí Ìbàdàn. Àwọn Fúlàní tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìran wọn ò gbégbòrò o. Inú igbó ni wọ́n ń gbé. Ó rọrùn fún wọn. Kò sí ìran Yorùbá kankan tó ń gbé inú igbó. Àwọn àgbẹ̀ wa gan tó jẹ́ tí wọ́n jẹ́ àgbẹ̀ kò àgbà, tí wọ́n bá lọ sóko, wọn láwọn lóko wájú ni wọ́n ń padà bọ̀ nílé. Àwọn Fúlàní
Àwọn ìgbénu gbó àkísúnú gbó tiwa.
Bẹ́ẹ̀ ni. Àwọn ló ń gbé inú igbó, so wọ́n mọ gbogbo trend, wọ́n mọ geographical everything nínú igbó. So ẹ wo bí mo ṣe gbé ọ̀nà yẹn láti Wáwá sí Kaiama National Park ni, Kaiama sí Kìsì National Park ni, Kìsì, Ìgbẹ́tì, Ìgbòho, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, àgọ́ ààrẹ tó fi wá sí ọ̀nà Ìbàdàn mọ́kìnní bíbáyìí, national park yẹn gba trend yẹn lọ. A lè check ẹ̀ lórí Google, ó wà ń bẹ̀bẹ̀. Ó rọrùn fún àwọn people yìí láti
I am not a
surround wa ní ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá fi lè lo gbogbo àwọn nǹkan tí wọ́n ń lò yìí láti fi lé àwọn èèyàn wa
Ẹ ní sùsà, ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ? Ẹ máa mú point jáde ní ọ̀rọ̀ tó ń sọ yìí o. Mi mọ̀ bóyá èmi nìkan ni ọ̀rọ̀ tó ń sọ yìí ló ń bọ́ síbì kan lákínyẹmí ara mi. Ẹ máa mú point jáde o. Bàbá, ẹ continue.
Tí wọ́n bá fi lè lo gbogbo àwọn nǹkan tí wọ́n ń lò yìí láti lè fi mú àwọn àgbẹ̀ wa kúrò lóko, kì í ṣe nǹkan èní yìí là ń sọ yìí o. Tí oúnjẹ tí a máa jẹ lọ́dún tó ń bọ̀, Ọdún yìí ni àgbẹ̀ ti máa ń prepare
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n bá ti lé àgbẹ̀ kúrò lóko tí ò ráyè sí preparation oúnjẹ tó yẹ kí àwọn èèyàn jẹ ní next year, ọ̀nà dà tó jẹ́ pé kì í ṣogun méjì la máa máa jà, bá ṣe jagun nǹkan náà la máa máa jagun oúnjẹ.
Bàbá yìí pa mí lẹ́rìn.
So ibi tí ó ti yẹ kí àwa Yorùbá ká fura sí ọ̀rọ̀ ara wa nìyẹn, kí àwọn èèyàn mọ̀ kọ ìhà kò kàn mí sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ilẹ̀, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, wọ́n ti wà ní àárín wa, wọ́n ti pọ̀. Bí wọ́n ṣe wà ní inú igbó, wọ́n ń control inú igbó, wọ́n tún ń control ìgboro. Àwa tá a bá wá láti side Ọ̀ṣun State, Ifẹ̀, Òṣù, wọ́n ń pe ìlú kan ní Ìbòdì kẹ́ tó dé Iléṣà. Láàárín Ìbòdì sí Òṣù yẹn, ilẹ̀ kan wà tó jẹ́ pé ẹ lè rí Yorùbá kankan níbẹ̀. Àwọn people yìí ló wà níbẹ̀. Bí wọ́n ṣe acquire ilẹ̀ yẹn, ilẹ̀ tá à ń sọ yìí, hectares of land ni o, kì í ṣe acre o. Bí wọ́n ṣe acquire ilẹ̀ yẹn, ó dàbíi pé according to bóyá Dangote abẹ́nìkan ni wọ́n lọ ra ilẹ̀ yẹn fún wọn lára wọn, tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ibẹ̀ ọ̀nà ibi tí wọ́n settle sí yẹn, ó bọ́ sí express Àkúrẹ́.
Kíní kò ní wá sọ́dọ̀ mi wọ́n láyé ẹ̀ tó bá wá.
Tẹ́ bá ti kúrò ní Òṣù tán, ó bọ́ sí express Àkúrẹ́. So tẹ tí èèyàn bá fi lè wọ àárín yẹn.
Mo ń gbọ́ yín sà, mo fẹ́ record ọ̀rọ̀ tẹ́ ń sọ ni o. Mo ń gbọ́ yín sà.
Ẹ lè má, yes.
Mo ń gbọ́ yín.
Ọ̀nà nǹkan tí mò ń sọ yẹn ni pé àwọn tá a bá wá láti side Iléṣà.
No, ẹ continue, ó ti wà record, ó ti wà record.
Yes. So ṣe ẹ tí Yorùbá kan bá fi lè wọ àárín yẹn, because ibi tí mò ń sọ yìí, àárín kì í ṣe inú, kì í ṣe pé ó wọnú ojú ọ̀nà express Iléṣà Àkúrẹ́ yẹn ló wà. Tó jẹ́ pé àsán àwọn Fúlàní àtàwùsá yìí ló pọ̀ níbẹ̀.
All right.
Ẹ understand? So bí wọ́n ṣe ń control inú igbó, bẹ́ẹ̀ náà ni wọ́n sì wà ní àárín ìgboro wa. Ṣùgbọ́n akọ ìhà kò kàn mí sí i nígbà tí ó ti ẹni tí wọ́n gbé tàbí ẹni tí wọ́n pa tí ó kìí tí kì í ṣe family mi. Ẹ̀yin àgbàlagbà dẹ̀ sọ pé òkú olókùú bíi tìgì ló ṣe máa ń rí lẹ́gbẹ̀ẹ́ èèyàn. Nígbà téèyàn kúkú mẹ́ni yẹn gan tẹ́lẹ̀, ṣe máa wò pé kò sí nǹkan tó kàn mí. So the best thing is that kí gbogbo wa ká pawọ́pọ̀. Ẹ̀yin àgbàlagbà sọ pé àgbàlagbà tí ò bá kẹhùn sọ̀rọ̀, Yóò kẹ̀tàn sáré.
Akẹ̀tàn sáré.
Kì í ṣe ní ìsìn ọ̀rọ̀ tá à ń sọ yìí, kì í ṣe nísìn à ń kàn rárá ń rí fẹ̀rífẹ̀rí ẹ̀ ni. Nǹkan tí ń jó,